Àtẹ̀wé àtàgbàlagbà, eré ajé là ń sá kiri. A kú òwúrọ̀, a kú ojúmọ́, ojúmọ́ tó mọ́ wa lénìí ojúmọ́ ire ni. Ọ̀yẹ̀ kì í là kí inú bólóko, ẹ̀là kì í bági oko wọ́wé. Gbogbo ojú tó ń wò mí lénìí, àní táwọ́ná, àní tẹ̀sẹ̀ náà, àní tarakú bí iṣu, ajé á fi lé wa ṣe bùgbé, àní fàìsàn lògbà. Gbogbo wa kórè oko délé, bàbá lọ wájú àbárè, tíre bá ń bọ̀ lẹ́yìn ire á bá wa, gbogbo nǹkan tá a bá ń dá wálé á máa yọrí sí rere. Àwọn ará Ẹlẹ́gbà Ìsúrú ni wọ́n jí, wọn ò nókan ayọ̀ná, wọn ò ní jẹ́ ìdìbò, wọn ò nọ́kànlógún àtẹrùgbẹ̀, wọ́n wá jí wọ́n tàwọn babaláwo wọn lọ. Wọ́n ní bí kú ṣe máa porí, báwọn ṣe máa ṣàjàlámọ̀, táwọn máa rí jẹ, táwọn máa rí mu, táwọn máa rí pè, táwọn máa rí rán, táwọn máa fọ́mọ ẹlòmíì jẹ, táwọn máa jẹ, táwọn máa fẹ́ ọmọ ẹlòmíì jẹ, òun làwọn ń dáfá sí. Àwọn babaláwo wọ́n ṣàgbà mẹ́jọ lọ́tùn, wọ́n ṣàgbà mẹ́jọ lósì, wọ́n gbọ́dọ̀ yára, wọ́n lu gbèje, wọ́n lu gbẹ̀jọ, ìgbà tó máa lu gbẹ̀jọ, wọ́n lu gbẹ̀rìndínlógún. Ìgbà tí ọkọ náà máa sọ ìyẹ̀rù súlà, irinmi ńlá mójú àtẹpẹ́ yìí, àtẹ̀kọ́ rẹ̀ jáàmù, ọmọ kékeré kì í wálé di ọ̀run fẹ́. Ìgbà tó máa wọ́wọ́ kan ọ̀tún ọpọ́n wọn ọmọ ifá kan, wọ́n tún ọwọ́ kan òsì ọpọ́n wọn ọmọ ifá kan, ifá kan àti ifá kan. Ọ̀yẹ̀kúrosù, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti fi ṣe kọ́ wa, a máa pè ní ọ̀yẹ̀kú gòsùgòsù. Ẹni tí a bá dáfá yìí fún, a ní ṣe ní kó lówà ẹ̀ kó lọ rúbọ. Àwọn ará Ẹlẹ́gbà Ìsúrú wọ́n ní ṣe ní kó lọ rúbọ, kó gbafá, kó mú fá lókùnkúndùn, kó mú fá lágbọ̀ọ́dùn, kó mú fá lẹ́lẹ́rìí ìpín, kó mú fá látó rẹ tí ò sunwọ̀n ṣe, kó sì lọ bọ orò kí orò kó lè lébi dànù fún wọn, kó lọ bọ Ògún kí Ògún lè ṣínà re fún wọn, kó lọ kó bọ ẹlẹ́dàá wọn kẹ́lẹ́dàá wọn lè fari wálé fún wọn, kó sì lọ bọ ajé kí ajé lè fi lé wọn ṣe bùgbé. Òun ni wọ́n dáfá sí. Àwọn ará Ẹlẹ́gbà Ìsúrú wọ́n wá ṣe nǹkan táwọn babaláwo ní kó ṣe. Ìgbà tí wọ́n ṣe tán, inú wọn dùn, ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀. Wọ́n á náà máa tún fá ṣe. Àwọn babaláwo ní àkín tún fá ṣe torí tí fá ẹni bá gbé ni. Aláwọ̀ ẹni làyìn, àwa máa yin ifá, ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin ìwọ náà tí fá gbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí, torí pé ifá ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ, owó tó dabọ́ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu tifá. Ọ̀yẹ̀ gòsùgòsù dífá fún wọn ní Ẹlẹ́gbà Ìsúrú, ibi tí wọ́n ti jí tán ti gbé fojoojúmọ́ gbárí ajé jọ. Wọ́n ní kó kára lé ẹbọ ní kó ṣe, àwọn náà wọ́n gbẹ́bọ ńbẹ̀, wọ́n ṣẹbọ. Ǹjẹ́ ìwòrò sẹ̀pẹ̀, ẹni gbẹ́bọ ńbẹ̀ ẹ pé ó ṣẹbọ, ìwòrò sẹ̀pẹ̀, irun bí ti parídà, irun bí ti lọ, ìwòrò sẹ̀pẹ̀. Ẹ wá bá ní ní jẹ̀ǹbútúre, jẹ̀ǹbútúre là bá ní lẹ́sẹ̀ ọba bọ̀pẹ̀, àtẹ̀wé àtàgbàlagbà, eré ajé là ń sá kiri, èwe àtàgbà, eré ajé là ń sá kiri. Ẹni tí a bá dáfá yìí fún, a ní ṣe ní kó lówà ẹ̀ kó lọ bẹ́lẹ̀dá rẹ̀, kó sì bọ Ọ̀fà, kó bọ Ògún, kó bọ ẹlẹ́dàá rẹ̀, kó sì bọ orò, kó sì bọ ajé. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé á máa yọrí sí rere. Ọ̀nà ẹ̀ á ṣí, ọ̀nà ẹ̀ á là, á wá máa yan aláwo, àwọn babaláwo máa yin Ifá, Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Èmi ni tí ń tòótọ́, èmi ni ọmọ yín Ifákúnlé Abísóyè Àrólé Ayọ̀lẹ́fà. Ifá tí mo mú wá fún wa lénìí, Ifá ire ni, ọ̀yẹ̀ gòsùgòsù, ọ̀yẹ̀ gòsùgòsù ní Ifá tí mo mú wá fún wa. Ẹ jẹ́ gbogbo ojú tó ń wò mí lénìí, a ní táwọ́ná, a ní tẹsẹ̀ ná, a ní tarakú bí iṣu. Ajé á fi lé wa ṣe bùgbé, gbogbo nǹkan tá a bá ń dá wa lé á máa yọrí sí rere. Ọ̀nà á ṣí fún wa, ọ̀nà á là fún wa, gbogbo ọ̀nà tó ti dí á ṣí, gbogbo ọ̀nà tó ti, tí gbogbo ibi tá a rò kọrí sí àárẹ̀ ìgbà ń bẹ̀, gbogbo ibi tá a rò kọrí sí àárẹ̀ ìgbà ń bẹ̀, gbogbo nǹkan tá a bá ń dá wa lé á máa yọrí sí rere. Ẹ̀làbọ̀ ẹ̀làbọ̀ yìí, ògbó àtọ́,